Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo notice wípé pẹ̀lú àwọn nǹkan tí mò ń rí around, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àwọn fúnra wọn náà ti gbé figure àti nomenclature single mom, single mom, wọ́n gbé dání lọ sílé ọkọ ni. Wọ́n kàn ń dúró láti délé ọkọ yẹn kí kinní yẹn kó wá sí ìmúṣẹ, kó wà manifest, pé kí kinní yẹn kó manifest nínú life wọn ni. Ìhùwàsí wọn, ìrìnsí wọn, ìṣesí wọn, carriage wọn lọ sílé ọkọ, ó ti fi súrà pé wọ́n máa padà di single mom because wọ́n ti gbé dání. Mo lè single mom ní mí lóòótọ́, ṣùgbọ́n it's not a nomenclature tí mo like láti bear. Nǹkan tó jẹ́ wípé nígbà míì tí n bá rántí, ó máa ń bà mí nínú jẹ́, mo máa ń sunkún kọ̀kọ̀. Ìgbà míì, Ọlọ́run dáríjì mi, ọ̀rọ̀ òdì á máa jáde lẹ́nu mi sí ẹni tó ṣokùnfà tí mo fi bára mi báyìí. Nígbà tó bá kà mí lára, màá tún sáré pé Ọlọ́run dáríjì mi. Kì í ṣe nomenclature tí mo like láti bear, but mo rí pé ẹlòmíì, àwọn míì ń carry ẹ̀ with pride. Àwọn míì tiẹ̀ ti carry kíní yẹn lọ sílé ọkọ, ó kàn jáde ni. Èmi tiraka, mo tiraka láti má bára mi ní position yìí, nítorí pé number one, ìrìn tí mo rìn, mo dúró gẹ́gẹ́ bí ọmọ tó gba ẹ̀kọ́ kó tó lọ́lé ọkọ. Mo ti dàgbà, mo ti ní sùúrù dáadáa. Ìṣesí mi láyé, mo dọ̀la, mi jẹ́ni tí ò ń lọ sí party, tí ò ń kọ́ rẹ̀, tí ò ń ṣe kinní kan. Ilé mi ni. Tí n bá lọ síbi iṣẹ́, ilé mi lè máa bá mi pẹ̀lú àwọn ọmọ mi. Mi ò ń associate ara mi. Gbogbo nǹkan tó jọ àwọn èèyàn lójú láyé tó fún yín ní problem, kò sí tó jọ mí lójú ń bẹ̀. So ó máa ń jẹ́ nǹkan tó ìbànújẹ́ ni fún mi nígbà míì tí bá rántí pé single mom ni mí. Mo máa ń wò pé mi ò deserve ẹ̀, mi ò rin ìrìn ẹ̀, mi ò gbé ìgbé ayé yẹn. Báwo ni mo ṣe bára mi bẹ̀? Òun ló fi fà á tó fi jẹ́ pé bóyá ẹ gbọ́ story kan pé màmá mi lọ bá àwọn kan pé kí wọ́n bẹ̀ mí pé ọkọ mi, àwọn family ọkọ mi, tí mo fi sọ pé n tó ti lè mú ẹ, tó ti lè jẹ́ kí n dé stage yẹn, no going back. Ó sì ń bẹ̀ lójú méjèèjì, ṣùgbọ́n mi ò ní ìfẹ́ yẹn mọ́. Mi ò ríra mi bí ẹni tó lè ní respect fún ọkọ yẹn mọ́. Mi ò níra mi bí ẹni tó lè gba àwọn nǹkan tí mo ti gbà sẹ́yìn mọ́. Mo lè wá gbà lọ́wọ́ ọkùnrin mi ò bọ̀, mi ò lè gbà lọ́wọ́ ọkọ yẹn mọ́. Nǹkan tí mo wá ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tí ẹ ò tí ì dé position yẹn, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń fúnra yín wa ọ̀rọ̀ yẹn lẹ̀ fún ara yín. Ìwọ tó ń lọ sílé ọkọ, mo ríyàn kan lórí Facebook tó sọ pé ẹ má máa gbà fún àwọn family ọkọ yìí o, ẹ má máa gbọ̀dẹ̀ fún wọn. Ìwọ tó ti nírú nǹkan báyẹn lọ́kàn tó ń lọ sílé ọkọ, o ti fúnra rẹ̀ ń create avenue láti jẹ́ single mom fúnra ẹ̀, because tó o bá fẹ́ jẹ́ single mom, wàá mọ̀ wípé family ọkọ ń láti gbàgbàkúgbà fún wọn. Tó o bá fẹ́ jẹ́ single mom, wàá mọ̀ pé ilé ọkọ tó ń lọ yìí o, màmá ọkọ ẹ máa wà important sí ẹ ju ìyá tó bí ẹ gan lọ, torí o mọ̀ pé ilé ọkọ yẹn ló fẹ́ gbé dalẹ̀. Tó o bá ti fúnra rẹ rẹ ṣe single mom fúnra ẹ, wàá mọ̀ wípé àwọn ọ̀rẹ́ kan wà tó yẹ kó sì ví ara ẹ pẹ̀lú, àwọn ìrìn kan wà tó o gbúdọ̀ rìn. Wàá mọ̀ wípé àwọn nǹkan kan wà tó ń láti gbà mọ́ra gẹ́gẹ́ bí obìnrin. But nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, mentality tẹ́ ti ń gbé lọ sílé ọkọ gan, mentality tó máa padà sọ yín di single mom lẹ́ ti ń gbé lọ already. But mo wá sọ fún ẹ láàárọ̀ yìí pé fún ọmọlúàbí obìnrin, fún obìnrin tí ọ̀rọ̀ ilé ayé yóò já mọ́ nǹkan kan lójú ẹ̀, fún obìnrin tó jẹ́ wípé ó ti pẹ́ bíi tèmi kó tó marry, fún obìnrin tó jẹ́ ọmọlúàbí, tó fẹ́, tó jẹ́ alálùbáríkà obìnrin, ó yẹ kó bá ti ń lọ sílé ọkọ, kó máa lọ pẹ̀lú àpótí, kó máa lọ pẹ̀lú pé kí wọ́n tilẹ̀kùn yàrá ẹ̀ tó o fẹ́ filẹ̀ pa, kí wọ́n fi rent, kó máa lọ wípé o ti débi tó o fẹ́ jókòó sí. Gbogbo àwọn mentality má gbà fún ìyá ọkọ, má gbà fẹ́ gbọ́n ọkọ, ó yẹ kó o máa lọ sílé ọkọ tọ̀dẹ̀tọ̀dẹ̀ ni. Kó o máa lọ sílé ọkọ wípé gbogbo nǹkan tó bá gbà ní máa fi fún tán bá ti lù mí. But ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ tí ń fi ń gbé lọ sílé ọkọ, kó máa lọ sílé ọkọ bẹ́ẹ̀ ni wípé ẹ̀rù o ò gbúdọ̀ padà wá. Béèyàn ṣe ń lọ sílé ọkọ nìyẹn. Bọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbé mi ì ní gàdẹ̀ fún ìyá ọkọ, mi ì ní gàdẹ̀ fẹ́ bí ọkọ, ẹ ti bí ẹ ṣe ń lọ sílé ọkọ bẹ́ẹ̀ náà lẹ ti mú, ẹ ti mú àpò single mom dání, ó kàn ń dúró kó manifest ni. So bọ̀ mo wá sọ fún ẹ lénìí pé fún ìwọ tó o dángájíá, tó o ní sùúrù, tó o jẹ́ abiamọ, tó ń kọ́ ẹ, tó o gbẹ̀kọ́, tó farabalẹ̀, kò ń ṣe experience tó fẹ́ ní. Torí gẹ́gẹ́ bí èmi lẹ́ǹkankan nígbà míì máa jókòó báyìí, máa mírí pé kò ń ṣe mí. Torí wọ́n bá ní kéèyàn ní sùúrù, gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti marry kí n tó marry. Tó bá ní pé kéèyàn lẹ́kọ̀ọ́, Mo pọ́n ẹbí lé, mo para lé dọ̀la, wọn ò fi mí sílẹ̀. Ọwọ́ tèmi ló wà láti parí aáwọ̀ tó wà ńlẹ̀. Àmọ́ kì í ṣe pé bóyá ó wù mí pé kí n má parí, ṣùgbọ́n mi ò nífẹ̀ẹ́ mọ́. Ìfẹ́ yẹn ò sí ń bẹ̀ mọ́. Àwọn nǹkan tí mo fìfẹ́ gbà, mi ò lè gbà mọ́. Àwọn nǹkan tí mo fi kíní kan tí mo gbà, mi ò lè gbà mọ́. Bọ́ pẹ̀lú ẹ̀dẹ̀, ó dẹ̀ ń dùn mí pé báwo ló ṣe rí bẹ́ẹ̀? Báwo ni mo ṣe bára mi? Báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n bó ṣe ń dùn mí tó, mi ò ríra mi pé mo fẹ́ padà mọ́. Mo wá sọ fún ẹ gẹ́gẹ́ bí obìnrin, o lè máa wo àwọn tó jẹ́ single mom kán máa ṣe yọ̀tọ̀ mi. Àwọn táyé wọn ti bàjẹ́ ni. Àwọn tó jẹ́ pé fúnra wọn, wọ́n di pé single mom, wọ́n di sínú ẹrù wọn lọ́lé ọkọ ni. Nígbà tán ti ń lọ, ìwà àti ṣe wọn àti mentality wọn, wọ́n ti di single mom already sínú ilé ayé wọn. So irú wọn yẹn o lè máa rí, but wọ́n ń suffer, wọ́n dẹ̀ ń smile. But ìwọ tí o bá fẹ́ máa feel bẹ́mi ṣe ń feel lẹ́ẹ̀kankan, despite pé mo nífẹ̀ẹ́ nínú ayé mi, despite pé mo wà, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣé mi náà lélẹ́yìí ṣá. Tó o bá fẹ́ máa feel bẹ́ẹ̀, mú ìgbéraga kúrò nínú ẹrù ẹ tó bá ń lọ́lé ọkọ. Tó o bá fẹ́ máa feel bẹ́ẹ̀, èmi ò ní ìgbéraga o, ṣùgbọ́n mò ń feel bẹ́ẹ̀ nítorí pé ó ń dùn mí pé bọ́n ṣe fẹ́ kí n padà, mi ì lè padà mọ́, ṣùgbọ́n ó ń dùn mí pé àìlè padà gan mo dá wà pé wọ́n fi orúkọ yẹn mọ́ mi lára. So tó o bá fẹ́ kó rí bẹ́ẹ̀, mú ìgbéraga kúrò nínú ẹrù ẹ o. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ lórí line yẹn, àmì ilé gbàgbàkúgbà fẹ́ bí ọkọ, wàá gbàgbàkúgbà fẹ́ bí ọkọ fa tó o bá fẹ́ padà di single parent. Ah, tó o bá fẹ́ padà di single parent, ìyá ẹ tó bí ẹ ò wà important ju ìyá ọkọ ẹ lọ, torí ibi tó fẹ́ gbé dọjọ́ alẹ́, ilé àwọn ọmọ ẹ nìyẹn. Tí ìyá ọkọ bá pè ẹ́, tí ìyá ẹ bá pè ẹ́, wàá kọ́kọ́ lọ jẹ́ ìyá ọkọ lóhùn kó tó lọ jẹ́ ìyá ẹ tó bá ti wà ní ọkọ. Tó o bá fẹ́ padà máa sunkún, dá sunkún, dá ronú ní ara ẹ, wàá gbàgbàkúgbà, wàá mú ìgbéraga, wàá tì í mọ́lẹ̀, wàá tọ́jú ẹbí ọkọ, wàá mọ̀ wípé ọkọ ẹnì kọ́kọ́ ló fẹ́, ó fẹ́ tẹbítẹbí tará ni. Àwọn ìyàwó tí àwọn àbúrò ọkọ ẹ fẹ́, ń tẹ́mi ń ṣe ni o. Àwọn ìyàwó tí àwọn àbúrò ọkọ ẹ ń fẹ́, àwọn ìyàwó tí àwọn ẹ̀gbọ́n ọkọ ẹ ń fẹ́, èyí tó bá bánu lé nínú wọn, wàá respect ẹ bí àwọn ẹ̀gbọ́n ọkọ ẹ ni. Wàá hùwà ọmọ tí wọ́n kọ́, ò ní gbégbéraga lọ. Ó easy láti ṣègbéraga torí pé ayé ti da ayé ọ̀làjú. Bẹ́ẹ̀ tó o bá gbé ọ̀làjú lọ sílé ọkọ, ó ti ṣe, ó ti ṣúọ̀jù pé ó máa padà wá, ó máa, ó ti, kó mọ̀ pé ó ti di being a single mom, ó ti dì í mú ẹrù ẹ nìyẹn. A mọ̀ pé ìyẹn ò ní kó má ṣe, kó má di nǹkan tó ń fẹ́ ṣe o. Ìyẹn ò ní kí ilé má dàrú tó bá dàrú. But mo láyọ̀ láti sọ fún yín lénìí wípé gbogbo àwọn ẹbí ẹni tí mo bímọ fún pátá, tí n bá ṣe báyìí, wọ́n máa hàn mí báyìí ni, wọn ò fi mí sílẹ̀. Èèyàn tí mo ní problem pẹ̀lú ni mo ní problem pẹ̀lú. Kì í dẹ́ ṣe pé bóyá kò sí ọ̀nà wọn ò ṣàtúnṣe, àmọ́ mi ò, mo ti kú, ìfẹ́ yẹn kò sí lára mi mọ́. Pé kò yẹ kó happen, ìfẹ́ yẹn ò sí lára mi mọ́. So it's not a nomenclature that I love. Báwọn ẹlòmíì ṣe máa ń sọ pé mo ti lọ́kọ kínní, mo ti lọ́kọ kejì kínní kan. It's not something that I want to talk about. It's something tí ó jẹ́ ìbànújẹ́ fún mi tèmi ò fẹ́ rántí, torí pé mi ò rìnrìn ẹ̀, mi ì ṣèṣe ẹ̀, mi ì wùwà ẹ̀, ṣùgbọ́n ó padà ṣẹlẹ̀. So mi ì dẹ̀ ní wá gbé ọkọ mi wá tí mo bímọ fún. Ẹgba ẹ̀ ò sí lọ́wọ́ anybody. Mi ì tiẹ̀ fẹ́ sọ nǹkan tó ṣe pé bóyá kinní kan. Mi ò gbé wá kán bá mi, mi ì fẹ́ kán bá mi dá sẹ̀ríà fún. Mi ì fẹ́ kán bá mi bú. Mi ì fẹ́ kán bá mi sọ. Mo ṣáà mọ̀ wípé it takes two to tango. Bóun náà ṣe ní, èmi náà máa ní tèmi. But nǹkan tí mo mú wá fún yín ni wípé it's not a nomenclature that èmi like láti bí ẹ. Mo dẹ̀ mọ̀ pé obìnrin tó bá ní láárí, tó bá ní láárí, tó ní tìjú, it's not something tó fẹ́ bí ẹ pé ẹ ò sí ilé ọkọ, o ti wà níbì kan, o ti wà òbí, marriage ẹ break, single mom, kó wá máa gbé yẹn sórí. Kó má bàa bí ẹ kìíní yẹn. Ó wà mí kò wà painful fẹ́ lómi ò bọ́ wà painful fẹ́ mi o. Kó má bàa bí ẹ kìíní yẹn, kó má bàa ní pain. Má di ìgbéraga mẹ́rù ẹ̀. Má di gbogbo àwọn nǹkan tó máa ń gbọ́ pé má gbàfẹ́ bí ọkọ, má di mẹ́rù ẹ̀. Di humility mọ́ ẹrù ẹ. Di respect mọ́ ẹrù ẹ. Di pé mo gbé àpótí mi wá, mo wá jókòó sínú ilé láyérayé, di mọ́ ẹrù ẹ. Kó má bàa máa jẹ̀ka lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
It's not a nomenclature I love, tí mo love láti bí ẹ. Ẹlòmíì lè like ẹ pé damn it, mo wà very very comfortable. Mo jẹ́ ẹni tí ò kí ń ṣe yànyànyàn ni, but mo wà very comfortable pẹ̀lú ẹ̀ náà. Kò ṣe nomenclature tí mo like láti bí ẹ. Ẹ káàárọ̀.